What type of plane?
150 missed call from my in-law. 150 missed call. Ah, let me pick this. Hello, my in-law. Yes, sir. Èmi ni mo rán sí yín pé kó sọ bẹ́ẹ̀ fún yín pé mi ò sí wedding mọ́. Ẹ lè expect pé kí n máa ra petrol lítà kan ní ₦1,150, ₦1,200, kẹ́ẹ̀dẹ̀ rò pé màá ṣe wedding. Kí n máa ra gas 1 kg ní 1,300, kẹ́ẹ̀dẹ̀ expect pé màá ṣe wedding. Ah, no, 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 no. Ẹ lè expect kí rice ó wà ní ₦80,000 per bag, kẹ́ẹ̀dẹ̀ rò pé màá ṣe wedding this year. No, it has been postponed till further notice. No, ẹ gba màálù máa bì kódà tágé ìgbín, ìgbín lẹ máa gbà. Mi ò ṣe wedding. Ìgbín, ordinary ìgbín, mi ò ṣe wedding lọ́dún yìí. No, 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 mo ní mi ò ṣe wedding. Ẹ yọ olówó láyé mọ̀ kúrò ń bẹ̀ jàre. Ìdòwú ní máa ń sọ̀rọ̀. Mi ò ṣe wedding lọ́dún yìí. Mi ò ṣe wedding, mi ò ṣe wedding. Ẹ kọ́ lọ fẹ́ lómi náà, ẹ fi ọmọ yín fẹ́ lómi. Mi ò ṣe wedding mọ́ lọ́dún yìí. No, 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 wedding kọ́, marriage ni. Nonsense.